Ó mà tún ti di woro sí woro láàrin Eniola Ajao àti àwọn fans ìyàwó Ọdúnládé Adékọ́lá, ìyẹn Ìyá D4, níbi ètò ìsìnkú tí wọ́n ṣe fún bàbá Ọdúnládé Adékọ́lá ní Ọ̀tún Èkìtì ni a ti rí Eniola Ajao tó dìde tó kí ìyàwó Ọdúnládé Adékọ́lá. Ní kété tí Eniola Ajao lọ jókòó padà, ṣe ni a rí tó gbé pépà dání tó sì ń ṣe bákan bákan sí pépà tó gbé dání. Láti ìgbà náà ni àwọn èèyàn ti ń sọ̀rọ̀ náà, ti ń sọ awuyewuye pé ara ló ń fu Eniola Ajao nípa nǹkan tó ti ṣe sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́ bá dẹ̀ rántí, tẹ́ bá gbàgbé, Gistlover ni ó sọ ní àwọn àsìkò kan pé nǹkan ń lọ láàrin Eniola Ajao àti Ọdúnládé Adékọ́lá, pé side chick Ọdúnládé Adékọ́lá ni Eniola Ajao. Ní àwọn àsìkò ìgbà náà, ẹnìkankan nínú àwọn méjèèjì ò jáde sọ bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, wọn ò sọ nǹkan kan nípa rẹ̀. Ṣé wàá rí àwọn fans ìyàwó Ọdúnládé Adékọ́lá, ìyẹn Ìyá D4, ni wọ́n ò jẹ́ kí Eniola Ajao sinmi láti ìgbà tí cameraman ti gbé bó ṣe ṣe sí pépà yẹn. Ṣé ni àwọn kan sọ pé ìyàwó tuntun, ìyàwó kejì ló máa ń hùwà tí Eniola Ajao wù. Àwọn míì dẹ̀ sọ pé owú ló ń jẹ, pé ó ń jowú ìyàwó Ọdúnládé Adékọ́lá ni. Ẹnìkan dẹ̀ tún pè ní alábòsí. Bákan náà dẹ̀ rèé, ẹnìkan ní pé ó kùnà nípa iṣẹ́ òṣèré tí ó ń ṣe, pé ó yẹ kó mọ bí wọ́n ṣe ń gbé nǹkan sára tí á ṣe bí ẹni pé gbogbo nǹkan wà òkè níwájú kámẹ́rà ni. Ẹ gbọ́, kí lẹ̀yin rí sọ sí bí Eniola Ajao ṣe hùwà nínú fídíò yìí sí ìyàwó Ọdúnládé Adékọ́lá?